Jésù gbọpẹ́ wa. Ẹni máa Ísírẹ́lì, ẹni tó pọ̀ nípa tagbára, agbé ọ̀gá fún iṣẹ́ ìyanu tí wọ́n Ọlọ́run ń ṣe, èyí tó ṣe nísinsìnyí, èyí tójú gbogbo ó rí, tá ó sì gbé orúkọ rẹ ga, èyí tá ó sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Jésù Olúwa gbọpẹ́ wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbà yín wa. Jésù Olúwa gbọpẹ́ wa. Bàbá, Olúwa gbà yín wa. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tí ò ní já gbọ́, tí ò fi ní gbóhùn wa lónìí, Olúwa dáríjì. Ẹni máa Ísírẹ́lì, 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 Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tí ò ní jẹ́ ká rí ìwọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tí orúkọ rẹ ò fi ní farahàn ayé wa lónìí, gbogbo ẹ̀ṣẹ̀ pátá lórúkọ Jésù tí ìwọ Ọlọ́run ò fi ní bú jáde, tí ìwọ Ọlọ́run ò fi ní fọhùn jáde bí Ọlọ́run lórí ayé wa lónìí, Bàbá, Olúwa dáríjì. Olúwa ná wa agbára ńlá. Àkókò yìí tó, Olúwa ná wa agbára ńlá. Àwọn èèyàn rẹ ti dé, Olúwa ná wa agbára ńlá lórúkọ Jésù. Olúwa ná wa agbára ńlá. Gbogbo ogun kó wọlẹ̀ lónìí ní orúkọ Jésù. Gbogbo ogun kó wọlẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ogun kó wọlẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ogun kó wọlẹ̀. Gbogbo òkùnkùn, gbogbo ète òkùnkùn, gbogbo àbá òkùnkùn lórúkọ Jésù kó bàjẹ́. Gbogbo ìmọ̀ òkùnkùn lórúkọ Jésù kó bàjẹ́. Olúwa bú jáde. Olúwa ṣe bí Ọlọ́run. Jẹ́wọ́ agbára rẹ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó pọ̀ nípa ti agbára yìí, ọba tó ní gbogbo agbára lọ́wọ́ o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ torí pé ó tó bẹ́ẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run tó ń ṣe ohun gbogbo ní ohun gbogbo, ẹrù jèjì létí òkun Fáráò, Ọlọ́run ìmọ́lẹ̀ ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ò fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, ọba tí ò jẹ́ ká gbé ọgbìn láyé o. Wọn àdúpẹ́ Ọlọ́run ìyanu mọ̀ ṣeun o. Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ń bá ọgbẹ́rù rẹ láyé. Jésù mà ṣeun o. Ibi ìsádi ààbò ńlá, orúkọ tó ju gbogbo orúkọ lọ. Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù o. Jésù Olúwo mà ṣeun o. Ọba ńlá, ẹlẹ́rù ní Jésù mà ṣeun o. Ẹlẹ́rù ní bá máa ò ṣe ó, ẹlẹ́rù ní bàbá mo mọ̀ pé wọ́n o, ó ṣé o bàbá ó màmá ṣé o ẹlẹ́rù ní o. Bàbá mo mọ̀ pé wọ́n o, ẹlẹ́rù ní bàbá mo gbé ọ̀gá ó ṣé o bàbá lórí ọ̀rọ̀ ayé wa o màmá ṣé o ó ṣé o bàbá, bàbá ó màmá ṣé o ó ṣé o, ó ṣé o bàbá ó màmá ṣé o ẹlẹ́rù níyà Ọba tó pọ̀ ní pàtẹ agbára. Jésù, ó mà ṣeun ní gbogbo ọ̀nà mi o. Ayérayé, ó mà ṣeun o. Jésù, ó mà ṣeun, bàbá mímọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù, ó mà ṣeun. Ẹlẹ́rù ni, ó mà ṣeun. Alágbára gíga, ó mà ṣeun. Mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ, bàbá. Oníwò dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù, ó mà ṣeun o. Ó mà ṣe o. Ọlọ́run ayọ̀, ó mà ṣe o. Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó jẹ́ kó mojúbọ rẹ̀. Ọ̀pọ̀ ní sáré káàkiri tí ò mọbi tó tọ́ láyé. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ tó ń tẹríba fún ohun tí ò tọ́, ṣùgbọ́n fún ọ láǹfààní láti mọ Jésù. Jésù, ó mà ṣeun o. O ṣé, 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 o ṣé o bàbá, ó mà ṣe o. Jésù, ó mà ṣeun. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun bàbá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Ó ní thank you, sir o, olórí ogun, ó mà dúpẹ́ sẹ́ o. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Ó ní thank you, sir o, olórí ogun, ó mà dúpẹ́ sẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Thank you, sir o, bàbá mi, mo mà dúpẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Thank you, sir o, bàbá mi, mo mà dúpẹ́ bàbá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe lórí ọmọ. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Bẹ́ẹ̀ sọ pé Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí n bá dá níwájú rẹ lónìí, Olúwa dáríjì ẹ̀ṣẹ̀ déédéé mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Olúwa jọ̀ọ́ dáríjì mi lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Bá ní gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, àìtẹríba fún ọ tó ni, àìgbọ́ràn ni. Ọlọ́run jọ̀ọ́ dárí àṣírídé mi jì mí kó gbà mí o. Mo tọ̀ wá lónìí, Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Màyádà tú dàlítàlíyà mẹ́kọ̀ọ́ gbàdúrà. Ọlọ́run jẹ́ kí n rí àánú gbà. Mo tọ̀ wá lọ́wọ́lọ́wọ́. Olúwa jọ̀ọ́ jẹ́ kí n rí àánú gbà. Mìkálì àsàdíà, gbàdúrà pé kí Ọlọ́run kó fi àánú lábẹ́ ayé rẹ wò. Olúwa jọ̀ọ́, ayé mi jọ̀ọ́ gbà àánú ìwọ Ọlọ́run. Nínú àwọn tí ìwọ Ọlọ́run ó ṣàánú fún lónìí o, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Dárí àṣírí mi jì mí. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Dárí àṣírí mi jì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pé ṣe kẹ́ni kíyàn fẹnu sọ ni Ọlọ́run dáríjì mí, dárí. Ọlọ́run yóò dáríjì wá nígbà tí ìrònú pìwàdà bá wà. Ó sọ fún Jésù, Ọlọ́run jọ̀ọ́ yọ̀ǹda fún mi lónìí ẹ̀mí ìrònú pìwàdà tòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe tẹ́pẹ́ afẹ́ fílẹ̀, ṣùgbọ́n gbàtẹ́ orí ọ̀fẹ́ ò tí ì tó, ẹ ká béèrè fún ọlọ́wọ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run jọ̀ọ́ lónìí fún mi ní ẹ̀mí ìrònú pìwàdà tòótọ́. Àyà ọkàn àyà mi lórúkọ Jésù, etí ìgbọ́ àti àyà ìgbàṣe, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi. Etí ìgbọ́ tí ń fi gbọ́ ọ̀rọ̀ rẹ àti àyà ìgbàṣe tí ń fi tẹríba fún ọ. Ọlọ́run jọ̀ọ́ yóò tó fún mi lónìí o, yóò tó fún mi lónìí o. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi ní orúkọ Jésù. Gbogbo agbára tí tó mú mi kọtí kún sí ọ̀rọ̀ rẹ, gbogbo agbára tí ò fẹ́ kí n tẹríba, gbogbo agbára tí ò fẹ́ kí n yọ̀ǹda ara mi fún lílò ìwọ Ọlọ́run Jésù, jọ̀ọ́ Ọlọ́run, mo kó ònú ayé mi o. Ẹran kó dòkú. Gbàdúrà lónìí kí ẹran ara kó dòkú lórí ayé rẹ, ẹran kó dòkú lórí ayé mi o, lórí ọkàn mi, ẹran kó dòkú. Sọ fún Ọlọ́run, ẹ̀mí rẹ kó di àyè náà mi, Ẹ̀mí Ọlọ́run o, ó yá di ààyè náà mi lónìí. Làtà lòzí tàlígàbà. Gbàdúrà pé kí ẹ̀mí Ọlọ́run kó di ààyè nù rẹ lónìí. Olúwa sọ ọkàn mi jí. Ó yá, gbàdúrà. Olúwa sọ ọkàn mi jí. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Olúwa sọ ọkàn mi jí. Ọkàn mi jó jí fún ìwọ Ọlọ́run. Àǹdàlàbọ̀kà plada. Ọkàn mi jó jí fún ìwọ Ọlọ́run. Olúwa wọnú ọkàn mi wá o. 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 Ní orúkọ Jésù. Ọlọ́run, gbàdúrà pé kí Ọlọ́run kó fi ọkàn rẹ ṣe ibùgbé. Màsídàbàkúrabàtìyà. Ẹ̀ má máa bọ̀ wá sínú ọkàn mi lónìí ní orúkọ Jésù. Màsítẹ̀rábàtà. Gbàdúrà kí ẹ̀ má bàa bọ̀ wá, kí Jésù kó sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ sínú ayé rẹ. Jésù kó sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ sínú ọ̀nà rẹ ní orúkọ Jésù. Agbẹ́ ẹ̀ má máa bọ̀ wá. Olúwa gbé mi wọ̀, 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 gbé agbá ẹ̀ mọ́ni ní ó mú ọ ṣèfẹ́ Ọlọ́run. Agbẹ́ ẹ̀ mọ́ni ní ó mú àtẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run. Agbẹ́ ẹ̀ mọ́ni èyí ó wọnú ayé wa, ètò tù ayé wa ṣe. Agbẹ́ ẹ̀ mọ́ máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá sórí ayé mi lónìí. Rotida puradaya. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Olúwa wọnú ọkàn mi wá. Olúwa wọnú ayé mi wá. Olúwa wọnú ọkàn mi wá. Olúwa wọnú ayé mi wá. Orúkọ Jésù, máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá. Gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Ọmọ Ọlọ́run, bè fún agbára Ọlọ́run kó o má bàa sọnù. Yàtàdíà ó ṣàtà káyé má bàa mì ọ́. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Ayé mi gba agbára. Ayé mi gba agbára. Ayé mi gba agbára. Ọ̀nà mi gba agbára. Iṣẹ́ mi gba agbára ní orúkọ Jésù. Gbàgbára, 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 gbàgbára. Ó yá, gbàgbára. Ayé mi gbàgbára. Ayé mi gbàgbára. Gbàgbára Ọlọ́run ní orúkọ Jésù. Ayé mi gbàgbára Ọlọ́run ní orúkọ Jésù. Ayé mi gbàgbára Ọlọ́run. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má gbàgbé láti pè yẹn wọlé. Jẹ́ alábùkún fún ẹni fún ọmọnìkejì rẹ o. Má gbàgbé láti pè yẹn wọlé sínú àdúrà yìí. Jẹ́ alábùkún fún, jẹ́ alábùkún fún, jẹ́ alábùkún fún ọmọnìkejì rẹ. Ó gbàdúrà, agbára Ọlọ́run máa bọ̀ wá. Olúwa wọnú ọkàn mi lọ. Dídà ùsà, gbogbo ìjọba òkùnkùn kó sọ agbára nù lórí ayé mi lónìí o. Ìjọba òkùnkùn kó bàjẹ́. Ìjọba amúnilẹ́rú ní orúkọ Jésù. Ìjọba amúnisìn láyé nìkáyà súdàkà pàtòyàdà lónìí kó sọ agbára nù ní orúkọ Jésù. Kó sọ agbára, kó sọ agbára nù. Agbẹ́ mọ́mọ́ bọ̀ wá. Ìjọba Ọlọ́run sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù. Ìjọba Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Ìjọba Ọlọ́run, ìjọba àṣeyọrí ni o ní orúkọ Jésù. Ó yá, máa bọ̀ lórí ayé mi o. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ṣí ọkàn rẹ pa níbi tó wà yẹn. Làwúrà pàtó àbáyà sàdí àtàlíà. Ó yá, gbàdúrà. Mo fẹ́ kó ṣí ọkàn rẹ pa níbi tó wà yẹn. Ó yá, ṣí ọkàn rẹ pa sí Ọlọ́run. Bẹ̀ sí wo Jésù lọ́wọ́rọ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Agbẹ́ mi máa bọ̀ wá. Gbé mi wá, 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 gbé mi wá. Ó yá, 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 gbé mi wá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọ̀ ni, bàbá, gbé mi wọ̀, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọ̀ ni, bàbá, gbé mi wọ̀, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ Ọlọ́run kúnú ayé mi. Mo ní kò ń sọ̀rọ̀ ẹnu. Ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ bó wá fẹnu sọ lásán, ó gba ẹnu ẹnu yóò wọ̀. Ó gbàdúrà, àní agbá Ọlọ́run wọnú ayé mi. Má jẹ́ ndí kò ṣe, jẹ́ ndí kò ṣe é mú, kò ṣe é pa, kò ṣe é fọwọ́ kàn, kò ṣe é wọ̀ lójú. Ó yá, agbá Ọlọ́run ní agbára ẹ bàjẹ́ ayé mi o. Mo fẹ́ di kò ṣe é mú, kò ṣe é pa ní orúkọ Jésù, kò ṣe é wò lójú. Rèkàtàlì àtàtà yóò sàtà. Olúwa gbé mi wọ̀ bí náà. Kúnú ayé mi wá, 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 kúnú ayé mi wá ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa ní ká gbàdúrà, ká fi gbogbo ogun ọ̀tá bú lónìí ní kó láti bọ́ lọ́wọ́ èdè. Màmá, mo rò pé màmá ti dé. Fẹ́ kó sí Bíbélì rẹ sí Psalm 27. Ó la fi ń gbàdúrà. Psalm 27, ó ní Olúwa ní ìmọ́lẹ̀ mi, Olúwa ní ìgbàlà mi, ó ní ta lèmi ó bẹ̀rù? Mò ń sọ tèmi lẹ́nu mi ni o, kò sí bó ṣe rí yẹn o. Olúwa ní ìrànlọ́wọ́ mi, ó ní ta lèmi ó bẹ̀rù? Ta lèmi ó bẹ̀rù? Ó ní ìgbà tí àwọn èèyàn búburú, àwọn ọ̀tá mi, àwọn èèyàn búburú àti àwọn èèyàn wá, wọ́n ṣubú, wọ́n ṣubú, wọ́n ṣubú. Àwọn tó fẹ́ jẹran ara rẹ, ó ní wọ́n ṣubú. Gbogbo wo dáadáa, wọ́n náà fẹ́ jẹran ara èèyàn. Òótọ́ wọ́n jẹ́ o. Àwọn mùjẹ̀mùjẹ́ wà, muhanda ya sàtúndàyà, àwọn tí ń jẹran ara èèyàn wà, àwọn èèyàn tí ò fẹ́ kíyàn ní àṣeyọrí wà, àwọn tí ò fẹ́ kó mọ kókó mọ dàgbó ó wà yúdà sáìdà bàkúlà tìrà wọ́n wà. Ó dẹ kọ́lọ́run kó gbẹ̀ lọ́wọ́ wọn. Gbogbo agbára òkùnkùn lórí ayé mi o, ní orúkọ Jésù, ó yá, lórúkọ Jésù Olúwa, mo fi bú lónìí. Ó yá, kó wọnú èdè lọ, ó yá, kó wọnú èdè lọ. Gbogbo agbára tó bọ̀ jáde, gbogbo agbára tó bọ̀ rìn àjò lórúkọ tálíà síra wúrútàlí kàpàdíà, gbogbo agbákagbá tí ṣe lòdì lórí ayé mi, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, àgbà náà, ó yá, bàjẹ́. Gbogbo agbára tó fẹ́ jẹran rẹ, gbogbo agbára tó fẹ́ jẹran ara rẹ, gbogbo agbára tó fẹ́ mú jẹ rẹ, ní orúkọ Jésù, ó yá, Olúwa gbá wọn lẹ́nu. Ó yá, gbá wọn lẹ́nu, bàbá, gbá wọn lẹ́nu, bàbá. Ó yá, gbá ẹnu wọn ní orúkọ Jésù. Bàbá, gbá ẹnu wọn lónìí ní orúkọ Jésù. Gbogbo agbára, gbogbo ìmọ̀kímà, gbogbo èèyàn kíyàn tó fẹ́ mú ẹ̀jẹ̀ rẹ, ó yá, ó yá, ó yá, làtàtàlì kàbà. Ó ní wọ́n wá àwọn tó fẹ́ jẹra, ó ní wọ́n sì ṣubú. Àǹdàlẹ̀ àkótàyà. Ó yá o, ọ̀tá mi ṣubú, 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 ṣubú. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ̀ orúkọ Jésù. Àní tábàrí tẹ́tà ti ṣe nípa tèmi, àbí tó o bá ń sùn, tó o bá mọ kóhun nìkan ló kù. Ọ̀pọ̀lọpọ̀ yóò mọ wò ní nǹkan sì ń lọ lábẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yóò kàn mọ wò, yóò mọ wò. Wọ́n sì àtà sì ń jà lógun. Èèbó ni ó mọ sọ. Ó gbàdúrà màúrà káàdàbà sáírà. Ọlọ́run ayọ̀, ní ọ̀tàbá ní gbogbo ṣòkù tá a ti ṣe nípa tèmi lónìí, Ọlọ́run aláàyè, ó yá, bàjẹ́. Bá gbogbo iṣẹ́ tá a ti ṣe lórí torí àwọn ọmọ mi, gbogbo iṣẹ́ tá a ti parí, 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 tó ti parí pátá, èyí tá a ti rì sómi, èyí tá a ti rì tá a ti dè mọ́gí, èyí tá a ti rì sábẹ́ ọ̀gẹ̀dẹ̀, ayi makula pandura sájà, gbogbo iṣẹ́ tá a ti parí, gbogbo ṣòkùté tí ọ̀tá ti parí lórí torí tèmi, Ọlọ́run Ísírẹ́lì, ó yá, bàjẹ́ lónìí, ó bàjẹ́. Ayé mi fẹ́ gbà àtúnṣe ni. Mùsùdèlè bàtà, ó yá, ó yá, ó yá, mazute kàríà. Ó di dandan kí ayé mi kó gba àtúnṣe ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá, orí mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ìjọ ti wo ayé rẹ rárá, ìjọ ti ṣe ìṣirò ayé rẹ rárá, níbo ló kù sí i? O ṣáà ń ṣiṣẹ́ ni, o ṣáà ń ṣe ni. Ǹjẹ́ o ti wò ó dáadáa? O ti wo ayé àwọn ọmọ rẹ dáadáa? Ìjọ bẹ́gbẹ́ mu wúndà tálí àbáṣáìtà. Ìjọ o ti wo làálàá ẹ lórí ayé wọn? Ẹ o, ìjẹ́ o ti wo iṣẹ́ tó ń ṣe gangan pé àbí kí ni ṣé lè yẹ mí?
Wàhálà lùsà túdàkúdàbàdà. Jọ mọ ohun tó tọ́ sí ọ, torí tí yóò bá mọ ohun tó tọ́ sí ẹ, kò ní mọ bó ṣe béèrè ẹ. Àfi tó o bá mọ ohun tó tọ́ sí ẹ láyé ló mọ ohun tó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ó ní kí ló lè dè lọ́nà? Olúwa pa àwọn rẹ̀ pátápátá. Ayé mi fẹ́ àtúnṣe o. Ó yá, ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe ìmọ̀ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Màmá gbàdúrà, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe ìmọ̀ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, kò ní kí ló lè dé lọ́nà? Olúwa pa àwọn rẹ̀ pátápátá. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Mo ní gbàdúrà, ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Mi gbọ́, orí mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ó yá, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe ìmọ̀ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Mi gbọ́, kí ló lè dé lọ́nà? Olúwa pa àwọn rẹ̀ sẹ́. Ayé mi fẹ́ àtúnṣe o. Ó yá, ayé mi fẹ́ àtúnṣe o. Kò sú ẹni sẹ́. Ayé mi fẹ́ àtúnṣe o bàbá. Ó yá, ó yá, ayé mi fẹ́ àtúnṣe. Ayàtáyà sàtàyà. Ó yá, ayé mi fẹ́ àtúnṣe o bàbá. Ó yá, ayé mi fẹ́ àtúnṣe o. Ó yá, ó yá, ayé mi fẹ́ àtúnṣe o bàbá. Bàbá mo gbèdé, ayé mi fẹ́ àtúnṣe. Ó yá, òní gbà ní. Ó yá, ayé mi fẹ́ àtúnṣe o bàbá. Ó yá, wí bẹ́ẹ̀, ayé mi fẹ́ àtúnṣe o bàbá. Kíákíá, ayé mi fẹ́ àtúnṣe o bàbá. Ọdún yìí ò gbúdọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Ayé mi fẹ́ àtúnṣe o bàbá. Kó má bàa bọ́, mo fọ̀rọ̀ mi lọ. Ayé mi fẹ́ àtúnṣe o bàbá. Kíákíá, ayé mi fẹ́ àtúnṣe o gbàdúrà. Yáyà tàtà, ayé mi fẹ́ gbogbo agbá tó fa ayé rẹ lọ́ta àndìlì bàṣátà. Ayé mi ń àndàràbà sọ̀tòlìàdà. Gbogbo agbá tó sọ̀dọ̀ ọmọ lọ. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Gbogbo agbá tó sọ̀dọ̀ ọmọ lọ fẹ́ àtúnṣe tó fi ayé rẹ lọ́ta. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Óyá, óyá, ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Dádì, dádì, ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Kíákíá, ayé mi ń fẹ́ àtúnṣe. Gbogbo agbá tó ṣògo rẹ rọ̀. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Olúwa já sọnù. Ayé mi ń fẹ́ àtúnṣe. Gbogbo tó fi ṣògo rẹ. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ó bá múra ṣàdúrà. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ó gbàdúrà ìyàtọ̀ láti dé bá mi ní ọdún yìí sẹ́ o. Olúwa gbà mí lọ́wọ́ agbára tí ń jà mí lógun, lọ́wọ́ èèyàn kà lórúkọ Jésù tí ń bínú ayé mi. Gbàtà bí Jésù, wọ́n rí pólógo ni. Jésù wá sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó ń tọ́ bá lè ṣe lè fún un ẹ o, mélòó ni igi tó bá lè ṣe lè fún igi gbígbẹ, mélòó ni igi tútù ẹ̀ tó bá lè ṣe, ó ń ta lójú ọ̀gá rẹ̀ lọ. Ó ń ta lójú ọ̀gá rẹ̀ lọ. Jésù lọ̀gá wa, a sì mọ nǹkan tán fojú rẹ̀ rí. Wá ń tọ́ bá lè ṣe léyìí o, mélòó mélòó fún ẹ̀yin o. Ó gbàdúrà, ṣùgbọ́n ó ṣetán láti gbà wá. Ayé mi ń fà túnṣe. Gbogbo agbára tó dìde ogun sí mi, gbogbo èèyàn kàtà tó wo ògo mi títí tí tó wo ògo ìrìn àjò ẹgbẹ́ kíákíá, ìwọ náà ó ra mọ́tò. Ẹni yóò kọ́lé láìpẹ́ yìí. Ìgbà tó ti rẹ́ni tó rọ̀ lóyìnbó lẹ́gbẹ̀ẹ́ tó kọ́lé, tó ra mọ́tò kíákíá, ìwọ náà wá gbégbá, ìwọ náà wá lọ lóyìnbó màyúdè, ìwọ náà bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Ó ti mọ̀ pé ẹni tó ń ṣiṣẹ́ yóò rówó. Gbogbo agbára tó dìde ogun sí mi, gbogbo èèyàn kà tó dìde ogun sí mi, tó lọ pé òun fẹ́ jẹran ara mi, Ó yẹ Ọlọ́run jẹ́ kán ṣubú lónìí. Wọ́n ó ṣubú dandan ni. Ọ̀tá mi yóò ṣubú ní orúkọ Jésù. Ọ̀tá tó dìde ogun sí ọ, màá yóò tèkèrè pàtàdà, màá yá tòtòrí kàtà. Ó yá, gbàdúrà. Ọ̀tá tó dìde ogun sí mi ní orúkọ Jésù, tó ní pé èrè ò ní dí ọwọ́ mi sẹ́. Ọ̀tá tó dìde ogun sí mi, tó ní mi nílùú àlùyọ láyé. Ọ̀tá tó dìde ogun sí mi, tó ní mi ní bá ti ṣe. Ọ̀tá tó dìde ogun sí mi, ètí ń dọ̀nà mi rú. Ó yẹ Ọlọ́run gbèjà mi, gbèjà mi o, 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 gbèjà mi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún mi lónìí o. Àní lónìí ni nínú àdúrà ìṣẹ́, gbogbo agbára tó fẹ́ tó wọn ó jọ sí wòwò, tó ní ìwòwò ló wà láyé màkú pàkàpàtà, gbogbo agbára tó pẹ́ ẹkún ní tèmi. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Olúwa gbà mí, Olúwa gbà mí ní orúkọ Jésù. Mo fọ̀rọ̀ mi lọ. Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ agbára bẹ́ẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ipá bẹ́ẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ gbàgbọ́ òkùnkùn bẹ́ẹ̀. Olúwa gbà mí. Ò bá gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun kí àlàáfíà lè dénú ayé rẹ lónìí. Rèkàtà lùzítàlù màyàdí kàlídà. Gbàdúrà, gbàdúrà. Olúwa gbà mí, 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 Olúwa gbà mí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó gbà, ó porúkọ Jésù, ó múra sọ̀rọ̀ rẹ, torí àwọn tó ń lé ọdẹ yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń lé, ẹni tó ń léyìn kò dẹ̀yìn, ẹni tó wá ń lé wá ń ṣe, ó ń ṣe bó ṣe wù ú. Káfà ni ó fà mọ́lẹ̀ nu. Ó gbàdúrà, àníṣe Ọlọ́run ó gbà mí, ó gbà mí lọ́wọ́ ogun tó lé mi títí tó jẹ́ ń rọ́kọ láyé. Ó gbà mí lọ́wọ́ ogun títí tó jẹ́ ń bímọ. Ọlọ́run ó gbà mí lọ́wọ́ ogun tí ò jẹ́ kí ọ̀nà àbáyọ, tó jẹ́ kí bẹ́ẹ̀ tó ẹgbẹ́ láyé. Ogun tó fa ayé mi sẹ́yìn, ogun tó fẹ́ sọ mí di èrò ẹ̀yìn, àló gbà mí nì. Mo ti jà títí títí mi lè jà tán fún ara mi. Ìdí tí mo fi wá o, màá sọ tòtò ní pàtà. Ó yá, ó yá, kí ìyà má bàa jẹ mí o ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà bàbá. Ìyà ò yẹ mí, ìyà ò tọ́ sí mi, mo sáré tọ̀ Jésù wá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Amúbọ̀ ò yẹ mí, àṣetì ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá bàbá mímọ́. Ìyà ò yẹ mí, mo ti dọ́mọ ìgbàlà bàbá. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Àmúbọ̀ ò yẹ mí sẹ́, àṣetì ò yẹ mí, mo sáré tọ̀ Olódùmarè wá o. Torí náà mo fi bọ́ ìlórúkọ ní o, mo ti dọ́mọ ìgbàlà, mo ti dọ́mọ ìgbàlà sẹ́. Àti sọmídẹ̀kun lọ́mọ ìgbàlà, olóhùn àtijọ́ yóò kọjá lọ. Mo ti dọ́mọ ìgbàlà, mo ti dọ́mọ ìgbàlà sẹ́. Mo ti dọ́mọ ìgbàlà lórúkọ Jésù. Mo ti dọ́mọ ìgbàlà. Àṣejù ìyá ayé rẹ sẹ́ lórúkọ Jésù. Mo ti dọ́mọ ìgbàlà. Ó gbàdúrà, Ọlọ́run jọ̀ọ́ gbà ìyànú lára mi lónìí. Tọ́lọ́run ò bá bá ọkọ̀ yà, o ò lè kọ́ fúnra rẹ. Ọ̀pọ̀lọpọ̀ yóò jẹ ẹni tọ́lọ́run ò bá kọ̀yà fún yóò jẹ sánbẹ́ rẹ̀, yóò jẹ mùdùmùdùn ìyà mùkálì bàṣútàyà. Kójú má bàa tì mí, mo fi sátọ̀ wá. Àní ṣàbí káyé mú bá yẹ̀yẹ́ mi, mo fi gbẹ́kẹ̀lé ọ. Kójú má bàa tì mí, má bàa dèrò ẹ̀yìn láyé, mo fi tọ̀ wá. Òun ni ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́ ẹ dáadé adi ewu ìwé lórí. Ó sọ fún mi pé àjàgà rọrùn, ó ní ẹrù rẹ sì fúyẹ́. Ẹ torí pé ẹrù rẹ tó fúyẹ́, mo fi tọ̀ wá. Gbogbo ẹrù táyé gbèrú mi o, Olúwa sọ̀ mí lónìí. Gbogbo ẹrù táyé gbé àwọn ọmọ mi, Olúwa sọ̀ wọ́n lónìí. Gbogbo ẹrù táyé gbé ìrìn àjò mi tí mo gbé títí títí, èyí tó fi wà nílùú yẹn tí ó gbé nǹkan kan ò ní ilé òkò, ilé ò ṣe lọ, Ọ̀pọ̀lọpọ̀ Sátánì ti sin wọn máa ń rìn àjò, ilé ò ṣe é lọ. Kàtàlì àbá ìtìjú ńlá màwúrú tàtàtàlúdà ẹ̀ńdẹ̀lẹ̀ proto tètètètè láwọn tó filẹ̀ ròpìrà, wọ́n ti kọjá rẹ̀. Ọlọ́run gbà mí o, Olúwa gbà mí o, Olúwa gbà mí o, má jẹ́ wà bẹ́ẹ̀. Olúwa gbà mí, má jẹ́ ń gbáyé lásán. Olúwa gbà mí ní orúkọ Jésù, má jẹ́ ń dínkù rẹ̀ tẹ̀ ròpàtú dàkàtà. Ó yá, gbàdúrà, gbàdúrà kọ́lọ́run kó gbọ̀ wá. Olúwa gbà mí, gbà mí, ó gbà mí lọ́wọ́ ogun, lóògùn adúró tiẹni, ọwọ́ tó adé tó dúró tiẹni gbàngbàngbà ní orúkọ Jésù. Lóògùn tí mo sá títí fún ètí ń lé mi ká, lóògùn tó tún lé ọ títí tó lé ọ ojú oorun. Olúwa gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, bàbá gbà mí. Búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó mo fẹ́ kí ẹ̀yin tẹ́ wà ní àdúrà, ẹ jẹ́ alábùkún fún. Ẹ ó yẹ kó ti yé wa, ẹ jẹ́ alábùkún fún, ẹ jẹ́ alábùkún aláìpẹ́ ọmọ nìkejì. Tẹ bọ́ọ̀tì yẹn, tẹ bọ́ọ̀tì yẹn, tẹ jẹ́ alábùkún fún, jẹ́ alábùkún fún ọmọ ẹnìkejì yẹn pé èèyàn wọlé, ìyanu náà sì ṣe. Ọlọ́run á pò ohun ayọ̀ wọnú ayé rẹ lọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Ó porúkọ Jésù. Àníṣe ohun tí ọ̀tá ń lò láti fi jẹ mí yà, Olúwa gbàgbà lọ́wọ́ lónìí. Àdúrà tó nínú kọ́lọ́run kó bá tọ́nà ò bá bàjẹ́, báwo ló ṣe fẹ́ rí? Báwo Jésù sọ, ó ní ta ló wọlé alágbára lọ? Ta ó bí mi gbàgbọ́ tèmi nìyẹn, bí mi ṣe pé o ò lè gba nǹkan kan àbí tọ́ ó ń sọ fún ẹ pé o ò lè ní nǹkan kan àbí tí ọ̀tá bá tó o bá wórí ọ̀tá mọ́lẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá òkòkò ẹ já lórí òkè tó bá fẹ́ lọ, mò ń dúró díẹ̀ ń bí, àbí tí Ọlọ́run bá ti kọ́ná jó wọn kó o tó sọ̀kalẹ̀ lórí òkè ni. Àbí lónìí ká dúró àìtó parí, ẹni tí ń ṣe ọ́, Ọlọ́run yóò pàṣán, Ọlọ́run yóò bà á. Ẹni tó dó tì ọ́ kó o tó ká dúró àìtó parí, iná Ọlọ́run yóò jó. Mo rán iná jáde o, mo rán iná, Ọlọ́run yóò gbé mẹ́. Iná Ọlọ́run, ẹni tó dó tì mí, ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹni torí tèmi, ẹni tó yọ̀ǹda rẹ̀ fún ìṣubú ayé mi o, ẹni tó yọ̀ǹda rẹ̀ fún àṣetì mi láyé, ní orúkọ Jésù, iná Ọlọ́run o, ó yá, ó yá, ó yá. Ẹni tó yọ̀ǹda rẹ̀ pé òun ó jẹ ara mi, òun ó jẹ, òun ó mu ẹ̀jẹ̀ mi, òun ó jẹ ara mi, ó yá, ní orúkọ Jésù, iná Ọlọ́run bá lónìí. Ó yá, ó yá, ó yá, gbàdúrà, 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 gbàdúrà. Iná Ọlọ́run kó mú, iná Ọlọ́run kó mú wọn lónìí ní orúkọ Jésù. Iná Ọlọ́run kó mú ọ̀tá rẹ lónìí ní orúkọ Jésù. Iná Ọlọ́run kó mú ọ̀tá rẹ lónìí. Ó nira kó bọ́ lọ́wọ́ ogun ní orúkọ Jésù. Ogun tó jà ọtí tó fẹ́ wọrí àwọn ọmọ rẹ lọ, ogun tó jà ọtí tí búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo nínú àdúà nígbà tá a gbàdúrà èyìnbó yẹn, nẹ̀mí Ọlọ́run sọ fún mi pé ẹnìkan bẹnu àdúà yẹn, ẹ o ń gbà tó ń wẹ̀ ẹ́, omi ògo tá a gbà sọnù lára rẹ. Mi wà lè sọ dáadáa, ṣùgbọ́n mo ní àǹfààní báyìí láti gbàdúrà yẹn. Omi ògo tí ayé tá a gbà sọnù lára mi o, ẹni tó ní pé omi àkọ́kọ́, omi tó fi wẹ̀ ọ́ ní kọ́ lọ mú wá, tó sì rí mú ẹ̀kọ́ pé wọ́n mú o, wọ́n rí mú lálálá ni wọ́n mú, wọ́n gbé omi yẹn lọ. Ẹ o, ẹ lọ bá mi domi yẹn nù ní, ẹ bá ń domi yẹn, wọ́n domi síbì kan fún ọ. Yàyà yàwó ṣàkáyàbọ̀ sótàyà. Ó yá, gbogbo omi ògo tí ayé ti gbà sọnù, gbogbo omi ìṣeré mi tí ayé ti gbà sọnù lọ, ní orúkọ Jésù, màsútòtòrí kàpà, ní orúkọ Jésù, omi ìró kàtídà ètí ṣe Jésù, ó yá, wẹ̀ mí láwẹ̀ mọ́ o. Gbogbo omi ògo ní orúkọ Jésù tí ayé ti gbà sọnù, ní orúkọ Jésù, gbogbo omi ògo tí ayé ti gbà sọnù, tí ayé ti yí gbé, gbogbo omi ẹwà ní orúkọ Jésù tí ayé gbé lọ́nú ayé mi, èyí tá fi ṣiṣẹ́ òkùnkùn, ó yá, lórúkọ Jésù, bàjẹ́ lónìí. Olúwa wẹ̀ mí, ìwọ ni kò wẹ̀ mí o, ìwọ ni kò wẹ̀ mí o, ó wẹ̀ mí o, ní orúkọ Jésù. Dá omi ìyè padà sórí ayé mi ní orúkọ Jésù. Dá omi ọ̀tún padà sórí ayé mi ní orúkọ Jésù. Gbogbo agbára tí ní kò máa lọ kó máa rùn, gbogbo agbára lórúkọ Jésù, káyé má ṣe ọ lóore sẹ́ nìtàlù sídà màúrà bàtìdà sàtúndìkẹ̀pà. Ọkàn èèyàn ó burú jáì. Bíbélì pé ta ni ó mọ̀ ọ́? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, dá omi ògo mi padà fún mi. Ó yá, dá padà, dá padà, dá padà, dá padà. Ojú rẹ gúnrégé, kò sẹ́ni tó ń pè ọ́. Màtútàlì àbàtúrì àbàyà ṣàdíyà yóò nìrè á sàtótòtòlì ẹwà bù ọ́ nìtẹ, kò sẹ́ni tí ń wò ọ́. Yàyà tàlùsì lè pàtíkẹ̀tẹ̀.
Ó yá, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, ta ni ń bínú àwọn òbí mi tó ṣe tó pàtó ràpàtì, tí ń bínú àwọn òbí rẹ tó ṣe ọ́ lọ́ṣẹ́? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ó yá, bàgbà náà jẹ́, bàgbà náà jẹ́, bàgbà náà jẹ́. Ó dá kí n bá o, ó dá kí n bá o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ohun alágbára tí ń bá mi káàkiri, ohun alágbára ènìyàn tí ń bá ayé mi káàkiri, ohun náà ẹ padà. Ohun alágbára ènìyàn tí ń bá ayé mi kiri, ohun alágbára ènìyàn tí ń bá ọ̀nà mi kiri, ohun náà ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yẹ padà lẹ́yìn mi. Gbogbo ohun tí ayé mi gbọ́ mẹtẹ́rìà sídà, ah, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ohun náà ní orúkọ Jésù kọ́lọ́kọ́ padà. Gbogbo ohun tó ń gbọ́, gbogbo ohun tá a ti sọ sí ọ, ohun tá a fọ̀ sórí ayé rẹ, ètí ń bá ọ káàkiri, tó bá ọ rìnrìn àjò, ètò bá ọ wọlé ọkọ àǹdàlà aláṣetì ni o màwúrà bàtútìlìà rèpàtúràbàyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ohun náà padà, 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 padà. Ó yá, gbàdúrà, ó dẹ kó o bọ́ ní orúkọ jẹ́ òun tara rẹ ni ó bá múra sádùúrà yìí lè pratu zayida. Ó yá, ó yá, ó yá, ó dẹ kó o bọ́ o. Ìmọ̀ta ó yẹ kó dòfo ní orúkọ Jésù. Àbá òkùnkùn ó yẹ kó bàjẹ́, iṣẹ́ òkùnkùn ó yẹ kó bàjẹ́ lórí ayé rẹ, ó yẹ kó bàjẹ́ lórí ọmọ rẹ, ó yẹ kó bàjẹ́ lórí iṣẹ́ rẹ, ó yẹ kó bàjẹ́ rìnrìn àjò kó bàjẹ́. Gbàdúrà, ọ̀rọ̀ kó bàjẹ́. Olúwa ó bàjẹ́ ni, Olúwa ó bàjẹ́ ni, Olúwa ó bàjẹ́ ni. Lè sáré àbá ó ń dèlè àbá kó tẹ̀ à. Gbàdúrà, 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 gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa gbà mí, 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 gbà mí. Ò bá gbàdúrà kó sọ fọlọ́run kọ́lọ́run kó gbọ́ ọ. Ọdún ọ̀tun rèé. Ó dọ̀ kí ọdún yìí kó ní àmì rere fún ọ. Ó dọ̀ ọdún yìí kó ní àmì rere sínú ayé àwọn ọmọ rẹ. Ó dọ̀ ọdún yìí kó ní àmì rere sí ìrìn àjò rẹ. Ó dọ̀ ọdún yìí kó mú àmì rere bá ọ. Ó yẹ kó gbégbé ọpẹ́ ní ọdún yìí ní ntàlú sàtà rẹpàtàtà. Ó yẹ kó jẹ́ mú kẹ́ńkẹ́ ní ọdún yìí sẹ́ yàyàyà sàtórí àbá. Ó yá, ó yá bàbá, ó yá bàbá, ó yá bàbá, ó yá dìde bàbá, ó yá dìde bàbá, ó yá dìde bàbá, ó yá dìde bàbá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún ìwọ níbi ìsádi mi Ọlọ́run, ìwọ níbi ààbò fún mi Ọlọ́run, ìwọ níbi ògo fún mi, gbà mí lọ́wọ́ ogun alẹ́ ni má dẹ̀yìn. So mo ní omi tó ogun burú sí rèé. Ìwọ ni màmá o láti múra dáadáa o. Tí ogun kan bá jẹ lọ nínú ìdílé, yóò padà wá o. Bẹ́ẹ̀ ni, tí ogun kan bá lè jẹ lọ nínú ìdílé kan, ogun yẹn á padà wá. Ibi tó wá burú sí rèé, tí àwọn tó wá wà nínú ilé yẹn tó wàá múra, yóò tún jẹ lọ lẹ́ẹ̀kejì. Sátánì tó bá jẹ lọ níbì kan kì í dákẹ́, yóò padà wá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, àbí tó bá tí Ọlọ́run bá ja mọ́lẹ̀ nìkan lókù, yóò túlẹ̀, yóò túlẹ̀. Ó mọ̀ pé àwọn ọgbẹ́ Jésù náà sọ fún wa pé ó ní pé Olúwa, ẹ̀yin Olúwa, Olúwa, àwọn ọ̀tá yìí, Olúwa bá ogun tó ń jà mí, kó kú, kó kú. Bíbélì rí pé kò kì í kú. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀, ó ní kò kì í kú, á jáde ni. Tó bá jáde, á ràn mú lọ, á ràn mú lọ, á ràn mú lọ. Tó bá ràn mú lọ, tó ràn mú lọ títí tó bá wù, á padà wá bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣòfò. Ìyẹn ni òfin wò gbúdọ̀ dákẹ́ àdúrà. Ìyẹn ló wá mú wọ kí ìwọ má dákẹ́. Ìyẹn ló wá sọ kí ìwọ má dákẹ́ àdúrà, kí ìwọ máa gbàdúrà láì ṣe mi láì ṣàrẹ̀, because yóò ogun tó bá jẹ lọ́nà ayé bàbá á padà wá o. Tó bá fi lè mú tó jẹ lọ, yóò pa ọ̀gbọ́n fún wa. Ohun tó ṣẹlẹ̀ sí bàbá mi, kíní ẹ̀ ṣẹlẹ̀ sí mi, ó ṣẹlẹ̀ sí bàbá wọn, ó ṣẹlẹ̀ sí bàbá bàbá ẹ̀ o, tó ti jẹ lọ ní ogun yẹn ó ti jẹ lọ nídùúlé yẹn, á wá tó wá padà wá pé àjẹ́ kí n tún try mi, jẹ́ kí n tún wò ó. Ṣùgbọ́n táwọn èèyàn náà bá múra, tó bá múra àdúrà, á tún jẹ lọ, tó wá tún jẹ lọ, yóò tún padà wá again. Ṣùgbọ́n lónìí, ogun ò ní jẹ lọ́nu ayé rẹ̀. Iná ó jó gbogbo ogun nítorí pàtó tèlé àtàwọn ọba ṣíra. Mo ní iná ó jó gbogbo ogun, gbogbo ogun tá a dó tì ọ́, gbogbo ogun tá a jó tó tá a gbé ti ayé rẹ̀, bẹ̀ẹ̀ sí jálábòkó fún, bẹ̀ẹ̀ sí ṣí ẹ̀. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o, Bàbá Olódùmarè ńlá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun àbínibí, ogun ilé ọkọ. Olódùmarè, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ai màkàlì ṣáìdà.
Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, mo ní gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o, mọ́mọ́ ṣẹ́ kan kú o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá, ṣẹ́ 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 ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun ni ó bá mi ṣẹ́. Kíákíá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Máma ṣẹ́ kan kú o. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá, ṣẹ́ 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 ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ọlọ́run ṣẹ́ wọlé. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Máma ṣẹ́ kan kú o. Ó yá, gbàdúrà, à ń rúbọ lọ́wọ́lọ́wọ́. Ó yá, gbogbo ogun ni bá mi ṣẹ́. Gbogbo èèyàn tí lọ sórí ìta mẹ́ta tó tirẹ̀, gbogbo ogun ni bá mi ṣẹ́. Gbogbo ẹ̀ka tó rúbọ fóògùn, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo agbá tó rúbọ fún èṣù, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Nítorí tìrẹ gbogbo tó fẹ́ lé ọlé, gbogbo ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ọlọ́run ṣẹ́ láṣẹ wọlé. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Máa má ṣẹ́ kan kú. Gbogbo ogun ni ó yá, gbàdúrà. Olódùmarè ṣẹ́ kíákíá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ọlọ́run ṣẹ́ wọlé láṣẹ wọlé. Gbogbo ogun ni ó yá, ó yá, ó yá, kó bọ́ lọ́wọ́ ogun. Gbogbo ogun ni àndàlẹ̀ àsúdàrẹ̀ àbàtúndè àbàtúndè. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ó bá mi ṣẹ́. Ọlọ́run ṣẹ́, Ọlọ́run ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Kúrẹ̀tàyí àbúṣàkírà tí ó dábàá ó ṣí láti àdá. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Mọ́mọ́ ṣẹ́ kan kú. Ogun ni ó yá, gbé mi. Olódùmarè, má ṣẹ́ kan kú. Ogun ni ó bá mi ṣẹ́. Ó gbàdúrà, Olúwa ṣẹ́ gbogbo ogun fún mi. Àbí ẹni tó bá ń tara rẹ̀ lánàá òun ológun, ayé mi dùn ju nǹkan mi lọ, kò sí nǹkan kan, òun tara rẹ̀ ni. Àbí kí ni òtẹ̀tù wá ń ṣe? Àbí tẹ́ èèyàn bá ń tara rẹ̀, ẹni tó ń tara rẹ̀ ló burú jù. Ẹ kó gbàdúrà kókó orí òkè lọ́kọ́ orúkọ Jésù bí nǹkan míì. Àfọ̀rọ̀ ṣeré gbogbo ẹ̀ ń dùn yẹn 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 yẹn. Ọ̀tá sì ń kó lẹ́gba. Ọ̀tá yóò mọ ẹni ẹlòmíì wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Àpá ẹgba yẹn yóò farahàn bí bò bá yá. Bẹ́ẹ̀ ni ọ̀tá yóò mọ ẹni ẹlòmíì wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ṣáà fílẹ̀ ẹjọ́ mọ ojú ẹ máa nà án. Ìgbà tí àpá yẹn wá farahàn, wá kú bí yìí ó kò sí o, ò ní dàgbó láyé. Ó gbàdúrà, Ọlọ́run ṣẹ́ ogun mi. Ó ní ẹgbà tí àwọn èèyàn ìkà wá, ó ní wọ́n fẹ́ jẹran ara mi. Ìdí kan ó fẹ́, ó ní ṣùgbọ́n wọ́n ṣubú. Ó ní lọ́kàn ṣubú ọ́, ó lọ́kàn ṣubú ní 2017. Wọ́n gbúdọ̀ jẹ lọ lórí ọmọ mi, wọ́n gbúdọ̀ jẹ lọ lórí ìrìnàjò mi, wọ́n gbúdọ̀ jẹ lọ mọ́. Ó tó gẹ́ o, ó tó gẹ́ o, gẹ́ o tó gẹ́. Olódùmarè, ó tó gẹ́. Ọ̀tá mi ò gbúdọ̀ jẹ lọ mọ́. Ó tó gẹ́ lórúkọ Jésù. Egun kó àwọn ọlọ́fun o. Àyàyàyà ṣàyàdà mi tó bèrè kẹ̀tẹ́kẹ̀tẹ́. Ó yá, ó yá, Olúwa ṣí ìwé ìyàkó ọ̀tá mi. Àǹdà sídà Ọlọ́run gbàdúrà, ìwé ìyà, Olúwa ṣí kọ̀tá rẹ lónìí. Àǹdà làbà, Ọlọ́run ṣí, Olúwa ṣí ìwé ìyà, Olúwa ṣí, Olúwa ṣí kò wọ́n. Àwọn ọ̀tá mi tó gbógun tì mí, àwọn tó dìde nítorí tèmi, àwọn tó ní wọn ó bá mi jà tọmọtọmọ, ní orúkọ Jésù, ìwé ìyà, Olúwa ṣí kò wọ́n lónìí. Ó yá, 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 ó yá. Búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rọ̀ ọ́, bó ṣe ń gbàdúrà, ẹ má ro ẹnì kankan lẹ́nu ọkàn rẹ o. Ẹni tó bá ti sọ fún ọ, ọ̀pọ̀lọpọ̀ ìyá sọ pé màmá rẹ ni, bàbá rẹ ni, àǹtí rẹ ni, ó lè wà bẹ́ẹ̀ ni. Mi sọ pé kò sí, màmá wà, bàbá wà, àǹtí wà tí ń ja èèyàn lógun. Ṣùgbọ́n mi fẹ́ kó gbé ẹnikẹ́ni sọ́kàn tó bá ń gbàdúrà. Ọlọ́run mẹ́ni tó ń jẹ́ ọ lógun, Ọlọ́run sì mẹ́ni tó ń bọ̀ ọjà. Nípa mo kàn sọ̀rọ̀ ní o, àǹtí kìíní ni, àǹtí ní Olúwa bá àǹtí kìíní yẹn pa, Olúwa ń wó ń gi lẹ́nu. Ọlọ́run àgbẹ̀ àǹtí kìíní ò sì ṣẹ́ o. Ẹni tó dó tí o tó ń bọ ọ̀rẹ́rìn náà ni o. Àǹtí kìíní ò sì ṣe nǹkan kan fún ọ.
Màmá tó dàbẹ̀ pé ìkànnì yẹn o, màmá yẹn kọ́ ni o. Wọ́n sì ń gbàdúrà kọ́ Ọlọ́run bá na ya kínní, bá na, bá ń wo mọ́lẹ̀, ó fojú kan báyìí wò mí, ó kó mi mọ́lẹ̀. Ọ̀tọ̀ mi tó ń ju àdúrà sí Ọlọ́run, ó jẹ́ kọ́ Ọlọ́run jà fún ọ pé ó ní pé olófin wọn kó ní pé ó ní kí ìwọ kó hold your peace. Ó ní ṣùgbọ́n Ọlọ́run alààyè ni ó jà fún. Ó mọ ibi tó yẹ kó fà bá. Olúwa mú ọfà, Olúwa mú ọfà ìbínú rẹ tá sí agbo ọ̀tá lórúkọ Jésù. Ẹ̀wọ̀n tó yí mi ká fún ìbínú, Olúwa mú ọfà ìbínú rẹ tá sí àwọn tó yí ayé mi ká, gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ nítorí tèmi, torí pé sẹ́ ìrìn àjò mi yìí kò ní mú ohun rere jáde. Olúwa mú ọfà ìbínú rẹ. Ó ní Ọlọ́run yóò sì fa ọfà rẹ, yóò sì wọ́n sì yóò nà sí wọn, ó sì ṣubú lójijì. Ó ní àwọn ọ̀tá rẹ wọ́n ṣèṣe lójijì. Mànánà nànánà túta. Olúwa mú ọfà ìbínú rẹ, Olúwa fà jáde lọ ta sí ogun tí ń jí mi ká lónìí, ta sí àwọn tó dúró tì mí, ogun tó dúró tì mí Fáráò, ogun ọdún tẹni gbàngbàngbàngbà, ogun bíi sọrùn tó ní wò ní lọ, ogun náà bá dé títí tá bá ní dédé odò tó ní wò ní padà, ogun tó mo sá títí tí mo rìn àjò tó ní wò ní fi mí lẹ̀, gbogbo ohun kóhùn yàyà nìlẹ̀ àtìkàtà tó ní wò ní dẹ̀yìn. Mo parí àbá, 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 mo parí àbá. Èmi ọmọ fẹ́ bọ́ o, ó di dandan, èmi ọmọ fẹ́ bọ́. Mo fẹ́ lu àlùyọ́nù ọdún ìṣẹ́. Ohun tí mò ń lé, ọwọ́ mi láti bà ní, ọwọ́ mi láti bà ní. Gbogbo agbára tó ń gé ọwọ́ rẹ kúrú, gbogbo agbára tí ń gé ọwọ́ rẹ kúrú tí ò fẹ́ kí ọwọ́ rẹ tẹ̀ ẹ́. Sàyíyà wàyí nà ní Nàìjíríà mẹtọ́ríàbà ní orúkọ Jésù, gbàmí, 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 gbàmí. Gbàdúrà. Mo ní kí Ọlọ́run kó gbọ́. Mo ní kó gbàdúrà. Mo ní kí Ọlọ́run kó gbọ́. Ó di dandan ni. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa dáṣọró mi, Olúwa dá aṣọ ró mi. Gbogbo agbára tó já mi sí wòwò, Olúwa dá aṣọ ró mi. Ò bá wọ jàkáàdì ọ̀pọ̀lọpọ̀ ní mi ìmúlẹ̀ tó wà létẹ́sì. Bóyá kẹ́ sọ lè tó wà létẹ́sì fún mi kí n mọ̀. Mà á ń dẹ̀làbà kú tàlíàlà. Ò bá wọ lè tó létẹ́sì wọn yẹn, ò bá wọ̀ sọ́rùn, nǹkan míì ló wọ mùkúpàkútàlìgàbà. Gbogbo agbára tó já ọ sí wòwò, Olúwa dá aṣọ ró mi. Ìdí tó fi mú aṣọ yẹn dání nìyẹn o. Olúwa dá aṣọ ró mi. Olúwa dá aṣọ gbogbo agbára tó já ayé mi sí wòwò, tó jẹ́ ọ sí wòwò, àrọ́mọ bí àrọ́kọ ayé wa fi ń béèrè ọkọ rẹ dà, ò ní béèrè, ò ní dáhùn fún ọmọ ńkọ́, ò ní dáhùn. Ìgbà wo ló wà lé? Ìgbà wo ló wà lé? Ẹ ṣáà máa gbàdúrà. Kò yẹ kó wù ọ́ wá o, ó wù ọ́ wá, ṣùgbọ́n o bá mọ̀ pé o jáde, o ti mọ̀ pé o wọlé mọ́nu màwúrà tí dèkétekè. Gbogbo agbára tó wá jẹ́ ọ sí wòwò tí ò fẹ́ kí ìyanu ìṣẹ̀lẹ̀, gbogbo agbára tó yẹ kó jẹ́ ọ sí wòwò, ó ṣáà ń ṣiṣẹ́ ibẹ̀ ṣáà ti wà lórílẹ̀‐èdè for long time, ilẹ̀ rẹ wá ra. Ẹ má gbé fóònù yẹn mọ́ o, owó ló ń béèrè yẹn. Wọ́n ní kí wọ́n á ṣe nǹkan kan ní, ṣùgbọ́n mi ìrówó yẹn. Ayi makọ́ọ̀lì sáyì nani anta ṣàdálì àbàbàtà ìwús rèpà pratida. Gbogbo agbára tó jẹ́ mi sí wòwò, Olúwa dáṣọ ró mi lónìí o. Olúwa dáṣọ ògo ró mi. Olúwa dáṣọ iyì ró mi. Óyá, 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 ẹ̀yin ogun ọ̀run, ẹ dáṣọ ró mi o ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dáṣọ ró mi. Ò bá gbàdúrà kọ́lọ́run kó dáṣọ ró ọ lónìí tọmọtọmọ ní orúkọ Jésù. Olúwa dáṣọ ró mi, dáṣọ ró mi, dáṣọ iyì ró mi. Olúwa dáṣọ ẹ̀yẹ ró mi. Gbogbo aṣọ gbèsè ní orúkọ Jésù, gbogbo agbó aṣọ àṣetì. Àǹtí yìí ò bá dìde kó gbàdúrà mi tètè tètè mẹrẹpítò prata. Ò bá dìde kó gbàdúrà àdìrì bàkà prata màá sọ tòtò. Gbogbo ogun tó jókòó tí bó ṣe jókòó tẹ́tẹ́rẹ́ yẹn ní ogun yẹn jókòó tì ọ́ lè sí gàbàràtú dìgàdà lè kètékètékètékèté yàtàtàtàtà. Ò bá dìde kó gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ogun tó dó tì mí àndòràtà òsì kètèkètè. Ó yá, ó yá, ó yá. Ọlọ́run, gbogbo ogun tó já mi sí òwò, ó yá, dá aṣọ ró mi. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ẹran aṣọ yìí fún mi lónìí. Ó yẹ ẹran o, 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 ó yẹ ẹran aṣọ ògo ró mi. Ó yá, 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 ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ dáṣọ ró mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dáṣọ ró mi, ẹ dá aṣọ yìí ró mi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Mo fẹ́ kó o mọ̀ pé aṣọ ń bẹnu ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ sì wà ní wòwò. Bẹ́ẹ̀ ni, Ohun tí mo mọ̀ ni, ohun tí Ọlọ́run ti fi hàn mí ni, ohun tí mo rí ni. Ọlọ́run máa ń dá aṣọ róyàn tí ó wọ̀ lágbádá ńlá, agbádá iyì láyé. Tó o bá gbànú ẹ̀mí, kò lè ṣẹlẹ̀ lójú ayé. Tí ìṣẹ́gun ò bá dénú ẹ̀mí, ò lè rí lójú ayé o. Ìdí tó yẹ kó láti jẹjàkadì ni o. Tí ìṣẹ́gun ò bá ti dénú ẹ̀mí, báwo ló ṣe fẹ́ rí? Àwọn ayíre dànù tó yíre dànù wọ́n wá, ayíre dànù tó ń yíre dànù wá. Ẹ o, ayíre dànù tó ń yíre dànù ó wá, ó gbàdúrà àníṣe: Olúwa dáṣọrọ mi, má jẹ́ ń wà àwọn òwò ayé. Olúwa dáṣọrọ mi, má jẹ́ ń wà àwọn òwò ayé mọ́. Àǹdàlú sàwúrà bàtàríà. Olúwa dáṣọrọ mi, má jẹ́ ń wà àwọn òwò ayé mọ́. Gbogbo agbá tó lóun ó jà mí sí òwò, gbogbo agbá tó tẹ̀ tí já ọ sí òwò, kọ́lọ́run kó dáṣọrọ ọ. Olúwa dáṣọrọ mi o. Olúwa dáṣọrọ mi, ayé má jẹ́ ó ṣe yẹ̀yẹ́ mi. Olúwa dáṣọrọ mi, ayé má jẹ́ ó ṣe kọ́kẹ́ gan mi. Màyà tàtàtàtàtà máwùrò tètè kẹtẹ. Ó yá, gbàdúrà, gbàdúrà. Olúwa dáṣọrọ àwọn ọmọ mi, àwọn ọmọ mi láti jẹ́ ènìyàn ní orúkọ Jésù. Olúwa dáṣọrọ àwọn ọmọ mi o, àwọn ọmọ mi láti lu àlùyọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa dáṣọrọ mi. Èyí bí wọlé ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi gbà mí o, ẹni tó dá mi gbà mí o. Àtúndé ènìyàn yọ mí lẹ́nu o ní orúkọ Jésù. Àtúndé ènìyàn bá ayé mi jà, àtúndé ènìyàn bá ọ̀nà mi jà. Ọlọ́run mi gbà mí o, Ọlọ́run gbà mí o, Olúwa gbà mí o. Mi gbúdọ̀ sunkún mọ́. Gbogbo omijé mi nù ú, gbogbo tó ń pa mí lẹ́kùn nù ú. Ọmọ Ọlọ́run, gbàdúrà o. Ẹlẹ́dàá mi gbà mí o ní orúkọ Jésù. Ẹlẹ́dàá mi gbà mí o ní orúkọ Jésù. Ẹlẹ́dàá mi gbà mí o, ẹlẹ́dàá mi gbà mí o. Mi fẹ́ fi kàtú yàkàtà, mi fẹ́ sunkún ọdún yìí. Ẹlẹ́dàá mi gbà mí o ní orúkọ Jésù lọ́wọ́ agbára bánijà láyé. Ẹlẹ́dàá mi gbà mí o. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ò bá gbà á yàyàyàtò yètèkẹ́tẹ̀, gbàdúrà kọ́lọ́run kó gbọ́. Ẹlẹ́dàá mi gbà mí, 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 gbà mí. Óyá gbà mí, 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 bàbá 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 gbà mí, Olùgbàlà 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 gbà àwọn èèyàn yìí. Ẹ̀yin ìdáwùsà wúràbà, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ dìde nítorí àwọn èèyàn yìí ni. Ẹ jà fún wọn, ẹ jà fún, ẹ gbẹ̀tọ́ wọn fún wa. Gbogbo agbára tó fi kòkò dérí ayé rẹ, ìkòkò náà kọ́lọ́run kó fọ́ dànù. Ẹni tó dé ògo rẹ mọ́lẹ̀, Olúwa fọ́ dànù, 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 fọ́ dànù. Ọ̀tá rẹ jẹ́ kó ṣìṣe. Ẹ ohun tó ń lò nítorí tiẹ̀, ọ̀ ẹ̀ ń bà kújà tó fi ń dì ọ́ ẹ lónìí kó ṣì lò kó o lè gbà sílẹ̀. Ẹ ò ní orúkọ Jésù. Ohun tí ọ̀tá ń lò láti bà ayé rẹ jẹ́, ẹ ò mọ kàtá, mo ní kí èdì kó mu, mo ní kó ṣì lò kó o gbà tó sílẹ̀ ní orúkọ Jésù. Ó yá, ibi tí ọ̀tá bá di ọ̀ mọ́ ní tètè kété yà arúgbó yà màtó rè bẹ̀kẹ̀tẹ̀, ẹni tí ń tepo lẹ̀ nítorí tiẹ̀ lójoojúmọ́ ní orúkọ Jésù. Ó yá, ìgbàgbé kó mu o, ìgbàgbé kó mu, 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 ìgbàgbé kó mu. Ohun tí ọ̀tá ń ṣe nítorí tiẹ̀ tó fi ń jẹ́ kí iṣẹ́ yẹn tẹ̀síwájú sí i, mo pàṣẹ láṣẹ, ìgbàgbé kó, àṣìṣe kó mu níbikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ràpẹ́ tètè sòtí tètè, ẹni tó sokùn ayé rẹ mọ́lẹ̀, wúrúta àtà, ó yá, ó yá, ó yá, tí ò fẹ́ kó débi ayọ̀ náà, ó yá, ó yá, ìgbàgbé kó mu ní orúkọ Jésù. Kí àṣìṣe kó mu, kí ìwọ kó gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Kí ìgbàgbé kó mu, kí ìwọ kó káyé ẹ kó gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Kí ayé ẹ kó gba ìtúsílẹ̀. Ó yá, lórúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, àwọn èèyàn yìí rè ní orúkọ Jésù. Àwọn èèyàn yìí rè, ayé wọn kó gba ìtúsílẹ̀. Ó yá, gbà, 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 ó yá, gbà lónìí, gbà lónìí, gbà lónìí, gbà lónìí, gbà lónìí, gbà lónìí, gbà, ó yá, ó gbà lónìí, gbà, ó yá lónìí, gbà ní.
Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni. Ó mà ó rẹ̀ àti ìdá à wà ìrẹ̀ àti kẹ́pàtúyà lọ́wọ́ ẹni tẹ́ ń bínú rẹ lónìí rẹ̀pẹ̀ úrà bàtàyà lè sí kètèkètè ní orúkọ Jésù. Ibi táyé ju ayé rẹ sí, ní orúkọ Jésù, nínú ìdààmú, ní orúkọ Jésù, ó yá gbà, ó yá gbà, ó yá gbà, ó yá gbà. Ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Àfihàn mi ní orúkọ Jésù. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ní Ọlọ́run tó nílẹ̀ rú orúkọ rẹ̀ ní màwúràbà wàyí bàtìdà. Ó yá, ó yá, ó yá, gbà ìtúsílẹ̀. Ọ̀tá tó kórìí gbé, kó tẹ́rí gbé, kó tẹ́rí gbé, kó tẹ́rí gbé. Ẹni tó di ẹ̀rù ọ̀ràn ní orúkọ Jésù yóò gbé. Ìwọ gbà ìtúsílẹ̀, gbà, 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 gbà. Ayé rẹ kó mà ní orúkọ Jésù. Gbogbo ìyẹn pariwo, ayé mi mọ òmìnira lónìí lórúkọ Jésù. Ayé mi mọ òmìnira lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ayé mi mọ òmìnira lónìí ní orúkọ Jésù, lọ́wọ́ gbèsè, ní orúkọ Jésù, lọ́wọ́ àmúbọ́, lọ́wọ́ àṣetì, ní orúkọ Jésù, lọ́wọ́ ìtìjú. Ayé mi gbọ́ ní orúkọ Jésù, mọ òmìnira lónìí. Ó yá, gbàdúrà. Ayé rẹ kó mà, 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 kó mà. Ó yá, kó mà, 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 ó yá. Ayé rẹ kó mọ òmìnira ní orúkọ Jésù, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ayé oníyẹn tí ọmọ bá sọ di òmìnira, ó di òmìnira tòótọ́. Àǹbà ùsàìdà ní orúkọ Jésù. Ayé rẹ kó mọ òmìnira, ìrìn àjò rẹ kó mọ ní orúkọ Jésù. Lọ́wọ́ ẹrú o, ó bọ́ o, ó bọ́ o, ó bọ́ o. Lọ́wọ́ amúnisìn, ó bọ́ o. Lọ́wọ́ àṣetì, ó bọ́ o. Lọ́wọ́ àmúbọ́, ó bọ́, ó bọ́. Èmi ọmọ bọ́, èmi ọmọ bọ́, èmi ọmọ bọ́, èmi ọmọ bọ́, ó bọ́ lónìí. Èmi ọmọ bọ́, ó bọ́ lónìí. Èmi ọmọ bọ́, ó bọ́ lónìí ní orúkọ Jésù. Mọ̀sọ́lá, ó bọ́, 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 ó bọ́. Ó yá, ó bọ́, ó yá, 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 ó bọ́ lónìí, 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 ó bọ́. Agbọ́lọ́run tó ọ sílẹ̀ rèpàì sàyíàtà lè nẹ́nẹ́ndò yàdíà lè pàtútẹ̀yà, ó bọ́ lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Mo sọ, mo ní ẹni tó bá lè kéde Yorùbá, ẹ o, kò jẹ́ ń gbọ́. Ẹni tó bá lè kà á, ẹ jẹ́ kí n gbọ́, ẹ kẹ́ ẹ lè ràn mí lọ́wọ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, òun tó bá lè kà á, mo pé màmá, màmá ẹlẹ́ẹ̀ ti dé, ẹ jẹ́ kí n gbọ́, ẹ pè mí. Ẹ o, màmá, màmá tó bá bá wa ṣe ti dé ọmọ, ṣùgbọ́n ìwọ náà wọn rò ń pọ̀ ju iṣẹ́ fún Ọlọ́run ni. Ẹ o, bẹ́ẹ̀ ni, ìwọ tó bá lè kà á, ẹ ọ̀rọ̀, ẹ wò, ẹ jẹ́ kí n gbọ́. Àdúrà yóò tẹ̀síwájú, àdúrà yóò tẹ̀síwájú ní lọ́la gẹ́gẹ́ bí aago yìí, aago 5. Àdúrà sì tẹ̀síwájú lédè òyìnbó. Yẹ ká ṣe ọkàn wa pa, ká ní ìgbàgbọ́, gbà pé ọdún yìí lọ́dún rẹ, gbà pé Ọlọ́run yóò ṣe tiẹ̀, á sì ṣèyanu ayé rẹ. Mo lè kà á bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n gbọ́ sá, àbí ṣé mo mọ̀ sá? Mo lè kà á dáadáa. Ẹ ok. Ah, ẹ tẹ́ bá ti lè kà iṣẹ́ kàn yín nù. Ọlọ́run ó lò yín fún iṣẹ́ Ọlọ́run nìyẹn. Ẹ jẹ́ kí n gbọ́. Ẹ pé nọ́mbà mi, 240-593-2570, ká lè sọ̀rọ̀. Ẹ sọ máa mọ bẹ́ẹ̀ ṣe lè máa kọ́ mi tí n bá láti wo ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Ẹ wo àwọn màmá náà tó bá màmá tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ bá wà yẹn, ẹ pè mí náà. Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́. Ẹ ó yẹ lọ́nú orí ọ̀fẹ́ Ọlọ́run o. Olùgbèjà kó gbèjà yín jà. Ajínigbé ènìyàn lórúkọ Jésù kò ní jíire yín gbé mọ́. Mo pa ní àṣẹ lónìí, ohun àmì ńlá nínú àdúrà yìí, mo ní kọ́lọ́run kó ṣe fún yín. Ọlọ́run tó ń gbọ́ wẹ́wọ́ kún àwọn tirẹ̀, tí ń gbọ́ ẹkún àwọn èèyàn tiẹ̀, ọba tó ń gbọ́ àdúrà, ọba tó ń gbọ́ àdúrà, mo pa láṣẹ, kí ni ó jẹ́ ohun àmì ńlá fáwọn èèyàn yìí lọ́kàn gbàdúrà tí wọ́n ní rí ìyanu? Ọlọ́run kò ṣóhun kankan. Ohun tó mú èyí bá orúkọ rẹ pé gbogbo èèyàn tí ń bẹ lábẹ́ àdúrà yìí kán rí tí wọ́n ṣe. Ọlọ́run wọn pọ̀ jù fún ìwọ Jésù láti dá wọn lóhùn. Ọlọ́run tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀, Lónìí, gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, ó yá kó orí tiẹ̀ ṣe o. Ó yá kó orí tiẹ̀ ṣe o. Ó yá kó orí tiẹ̀ ṣe o. Àkókò rẹ tó, ó yá kó orí tiẹ̀ ṣe. Ó yá kó orí tiẹ̀ ṣe. Àkókò rẹ tó, ó yá kó orí tiẹ̀ ṣe. Àkókò rẹ tó, ó yá rí tiẹ̀ ṣe. Nínú àdúrà, kó orí tiẹ̀ ṣe. Ní orúkọ Jésù, ohun ogun àmúbọ́ ṣẹ́. Mo ní kó orí tiẹ̀ ṣe. Nínú àdúrà, kó orí tiẹ̀ ṣe. Gbogbo ohun tó gbà ládùúà tó sọ pé kí Ọlọ́run kó ṣe fún ọ nínú àdúrà yìí, mo ní kí Ọlọ́run kó dáhùn, kó dáhùn àdúrà ìtẹ̀ tó parí. Mo pa ní àṣẹ kí àwẹ̀ yìí tó parí, Ọlọ́run jẹ́wọ́ agbára ẹnu ayé àwọn èèyàn yìí o. O báyìí máì ṣáìdà wálé kiriba kúrẹ́bà síra kàtà lèdè lèkó ti kéré àtìdá. Kí àdúrà yìí tó parí, mo úri àtà, mo ní kó o ní ẹ̀rí ńlá. Mo ní kó o ní ẹ̀rí ńlá. Mo ní kó o ní ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ẹ̀yin ẹ, èdè òyìnbó ti bẹ̀rẹ̀ o. Èdè òyìnbó ti bẹ̀rẹ̀ báyìí o. Èdè òyìnbó ti bẹ̀rẹ̀. Ẹ so màá pa eléyìí nísìnyí, màá lè tan tèdè òyìnbó. Ẹ so àwọn tó máa pa àlọ́ gbọ́ kó máa pé kí ló ń sọ yìí. Bẹ́ẹ̀ èdè òyìnbó ti bẹ̀rẹ̀. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọ̀la ládédé aago 5 tí Yorùbá tún tẹ̀síwájú, pé ọ̀rẹ́ rẹ wá, pé ẹbí rẹ wá, kàn wọnú àdúrà yìí wá, kàn lè gbárí. Ọlọ́run yóò pinrin fún àwọn ènìyàn. Aṣọ yẹn, bá ṣe ń gbàdúrà, máa gbọ́wọ́ lé, máa gbọ́wọ́ lé, máa gbọ́wọ́ lé, máa gbọ́wọ́ lé. Gbà tó bá parí àdúrà yìí, yóò ní túmọ̀ sí ẹ. Àgbà tí ìyanu bá ṣẹlẹ̀ nínú ayé ẹ, ohun tọ́lọ́run kò ṣe yẹn, àwa ní tòun àṣé nǹkan tọ́lọ́run sọ rèé ẹ o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So má gbàgbé o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àdúrà yìí gbà. So ẹ dúró fún tèdè òyìnbó. Ẹ ò máa tún pa eléyìí, máa tàn yẹn. Ẹ ò máa tún tàn. Ẹ̀yin tẹ́ wà lórí fóònù, ẹ dúró mẹ́rin. Hallelujah, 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 hallelujah. Praise the Lord. Hallelujah. Just lift your voice and begin to bless the Lord. Just bless him, bless the Lord, bless him. Just worship the Lord for what